Mú ìwà.
Gbọ̀pẹ́, gbọ̀pẹ́ sà.
Ìyìn yẹ Ọlọ́run májẹ̀mú o. Ògo yẹ ọba tó pa májẹ̀mú mọ́. Ìyìn yẹ Ọlọ́run májẹ̀mú o. Agbára rẹ̀ borí gbogbo agbára láyé.
Ìyìn yẹ Ọlọ́run májẹ̀mú o. Ògo yẹ ọba tó pa májẹ̀mú mọ́. Ìyìn yẹ Ọlọ́run májẹ̀mú o. Agbára rẹ̀ borí gbogbo agbára láyé.
Gbangba gbangba, jọ̀lọ̀jọ̀lọ̀, àbìtì àbìtì tó dá ayé, fẹ̀fẹ̀fẹ̀fẹ̀ tó dá ọ̀run, òun lọ́ba lórí ohun gbogbo. Kábíyọ̀kùsí.
Gbangba gbangba, jọ̀lọ̀jọ̀lọ̀, kàbìtì kàbìtì tó dá ayé, fẹ̀fẹ̀fẹ̀fẹ̀ tó dá ọ̀run, òun lọ́ba lórí ohun gbogbo. Kábíyọ̀sí.
Ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá Aláàfin àjọbọ. Ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá o, Aláàfin àjọbọ. Àwọn ọmọ rẹ̀ kì yóò lànà sórúkọ rẹ̀.
Ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá Aláàfin àjọbọ. Ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá o, Aláàfin àjọbọ. Àwọn ọmọ rẹ̀ kì Hòsánà sórúkọ rẹ̀.
Jẹ́ fún mi kọ́ lórí, mo wá yìn ọ́ lógo. Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, fóore tẹ́ ṣe fún wa.
Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, fóore tẹ́ ṣe fún wa. Báyé ti fẹ́ fún mi kọ́ lórí, mo wá yìn ọ́ lógo. Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, fóore tẹ́ ṣe fún wa.
Bàbá wa ńlá ńlá, mo wá júbà rẹ̀. Alágbára ńlá ńlá, mo wá júbà rẹ̀. Alágbára ńlá ńlá, mo wá júbà rẹ̀. Mo wá júbà bàbá wa, alágbára ńlá ńlá.
Alágbára ńlá ńlá, mo wá júbà rẹ̀. Alágbára ńlá ńlá, mo wá júbà rẹ̀. Alágbára ńlá ńlá, mo wá júbà rẹ̀. Mo wá júbà bàbá mi, alágbára ńlá ńlá.
Tóbi Ọlọ́run bàbá, Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá, ayé ò bá rárá o, ó fọ̀run ṣe ibùgbé, ọ̀run ò gbà rárá o, ó fàyè ṣàpótí ìtìsẹ̀. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá.
Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, ayé ò gbà rárá o, ó fọ̀run ṣe ibùgbé, ọ̀run ò gbà rárá o, ó fàyè ṣàpótí ìtìsẹ̀. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà.
Ìyìn yẹ Ọlọ́run wa, ọba tó gbọ́ àdúrà. Ìyìn Ọlọ́run wa, ọba tó gbọ́ àdúrà.
Ìyìn yẹ Ọlọ́run wa, ọba tó gbọ́ àdúrà. Ìyìn yẹ Ọlọ́run wa, ọba tó gbọ́ àdúrà.
Gbogbo ọ̀nà ẹ ṣé. Gbogbo ọ̀nà ẹ ṣé o bàbá.
Ní gbogbo ọ̀nà ẹ ṣé. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o bàbá.
Ọba tọ́lá rẹ̀ jìnlẹ̀. Ọba tọ́lá rẹ̀ yíyá yíyá. Mo fẹ́ níyàn ẹ bá mi Olúwa ga.
Ọba tọ́lá rẹ̀ mì lẹ́gbẹ̀lẹ́gbẹ̀. Ọba tọ́lá rẹ̀ mì yíyá yíyá. Gbogbo ènìyàn ẹ bá mi gb'Olúwa ga.
Ọba tọ́lá rẹ̀ lẹ́gbẹ̀lẹ́gbẹ̀. Ọba tọ́lá rẹ̀ yíyá yíyá. Mo fẹ́ níyàn ẹ bá mi Olúwa ga.
Ọba tọ́lá rẹ̀ mì lẹ́gbẹ̀lẹ́gbẹ̀. Ọba tọ́lá rẹ̀ mì yíyá yíyá. Gbogbo ènìyàn ẹ bá mi gb'Olúwa ga.
Ó ṣé, ó ṣé o, bàbá Olúwa.
Ó ṣé, ó ṣé, ọba Olúwa.
Ó ṣé, ó ṣé o, bàbá Olúwa.
Ó ṣé, ó ṣé, ọba Olúwa.
Olúwa ó ṣé, Olúwa ó ṣé, Olúwa ó ṣé.
Ó ṣé. Bàbá. Bàbá.
Òní mi sọ̀rọ̀, ẹ ṣé o. Àná mi sọ̀rọ̀, ẹ ṣé o. Ọ̀la mi á sọ̀rọ̀, ẹ ṣé o. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣé o.
Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣé o. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣé o. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣé o. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣé o. Àná mi sọ̀rọ̀ ògo, ẹ ṣé o. Òní mi sọ̀rọ̀ ògo, ẹ ṣé o. Ọ̀la mi á sọ̀rọ̀ ògo, ẹ ṣé o. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣé o.
Ògo, ògo, ẹ̀yin bàbá o.
Ògo, ògo, ẹ̀yin bàbá.
Ògo, ògo, ẹ̀yin bàbá o.
Ògo, ògo, ẹ̀yin bàbá.
Èmi dúpẹ́ mo forí balẹ̀, mo rí bàbá.
Èmi dúpẹ́ mo forí balẹ̀, mo yìn bàbá.
Yìí, yóò gbéga Olúwa ọba ọ̀run. Yóò gbéga.
Yìí, yóò gbéga, yìn Olúwa ọba ọ̀run, yóò gbéga.
Yìí, yóò gbéga Olúwa ọba ọ̀run. Yóò gbéga.
Yìí, yóò gbéga, yìn Olúwa ọba ọ̀run, yóò gbéga.
Àmọ́ bá wa mú ìwà.
Gbọ̀pẹ́, gbọ̀pẹ́ sà.
Àmọ́ bá wa mú ìwà.
Gbọ̀pẹ́, gbọ̀pẹ́ sà.
Olúwa ṣeun o, Olúwa ṣeun o, ó jẹ́ àgọ́ bàbá, Olúwa ẹ ṣé. Ó jẹ́ àgọ́ bàbá, Olúwa ẹ ṣé.
Olúwa ṣeun o, Olúwa ṣeun o, mo gbé ọ̀gá bàbá, Olúwa ẹ ṣé. Mo gbé ọ̀gá bàbá, Olúwa ẹ ṣé.
Olúwa ṣeun o, Olúwa ṣeun Bàbá, Olúwa ẹ ṣé. Mo gbé ọ̀gá o bàbá, Olúwa ẹ ṣé.
Olúwa ṣeun o, Olúwa ṣeun o, mo gbé ọ̀gá o bàbá, Olúwa ẹ ṣé. Mo gbé ọ̀gá o bàbá, Olúwa ẹ ṣé.
Àtìlẹ́yìn tójú máa ti ní mo yọ̀ ọ́.
Àtìlẹ́yìn tójú má ti ní mo yọ̀ ọ́.
Ògo wa rèé o, sáwà wa rèé. Ògo wa rèé o, sáwà wa rèé. Ọba tó gbàjọba lẹ̀ ọba, sáwà rèé. Ọba tó gbàjọba lẹ̀ ọba, sáwà rèé.
Ògo rẹ̀ rèé o, sára rẹ̀ rèé. Ògo rẹ̀ rèé o, sára rẹ̀ rèé. Ọba tó gbàdọ̀balẹ̀ ọba, sára rẹ̀ rèé. Ọba tó gbàdọ̀balẹ̀ ọba, sára rẹ̀ rèé.
Ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá Aláàfin àjọbọ̀lọ. Ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá o Aláàfin àjọbọ̀lọ. Àwọn ọmọ rẹ̀ tí yóò dànù sórúkọ rẹ̀.
Ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá Aláàfin àjọbọ̀rọ̀. Ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá o Aláàfin àjọbọ̀rọ̀. Àwọn ọmọ rẹ̀ kí ó zànà sórúkọ rẹ̀.
Ó ṣé Jésù, ó ṣé bàbá.
Ó ṣé Jésù, ó ṣé bàbá.
Ó ṣé Jésù, ó ṣé bàbá.
Ó ṣé Jésù, ó ṣé bàbá. Ó ṣé Ọlọ́run ayọ̀, àgbéyọ̀gá o.
Ó ṣé Jésù, ó ṣé bàbá.
Ayérayé bàbá àgbà o, àyìn ọ́ lógo.
Ó ṣé Jésù, ó ṣé bàbá.
Àánú rẹ ló mú wa bẹ̀rù sùn láyọ̀ àti àlàáfíà o.
Ó ṣé Jésù, ó ṣé bàbá.
Agbára rẹ bàbá o ló mú wa dọjọ́ òní.
Ó ṣé Jésù, ó ṣé bàbá.
Oore ọ̀fẹ́ rẹ tó ga yóò mú wa làájá.
Ó ṣé Jésù, ó ṣé bàbá.
Àánú rẹ tí ó láfiwé o ni ó mú wa ṣe rere.
Ó ṣé Jésù, ó ṣé bàbá.
Ìṣeun ìfẹ́ rẹ o tí ó wà títí láé.
Ó ṣé Jésù, ó ṣé bàbá.
Yóò ṣe ti wá láṣepé o ní gbogbo ọ̀nà o.
Ó ṣé Jésù, ó ṣé bàbá.
Ẹ̀jẹ̀ Jésù Kristo olùgbàlà ló fi dá wa láre.
Ó ṣé Jésù, ó ṣé bàbá.
Ẹ̀jẹ̀ Jésù Olùgbàlà o ló gbà sí ìṣòro.
Ó ṣé Jésù, ó ṣé bàbá.
Nípa agbára rẹ̀ a bọ́ lọ́wọ́ ogun ọ̀tá.
Ó ṣé Jésù, ó ṣé bàbá.
Ó ṣé ayérayé o, a yìn ọ́ lógo.
Ó ṣé Jésù, ó ṣé bàbá.
Ẹ bá mi yìn Jésù yìí o, ẹ bá mi kan sáárá sí i. Ẹ bá mi yìn Jésù yìí o, ẹ bá mi kan sáárá sí o. Kò jẹ́ kí ohun tó kó gbé sóko, kò jẹ́ kí ìta àjò gbé sájò, kò jẹ́ kí wọ́n forí mi gbàpàrọ̀ lójú ara mi o. Ẹ bá mi yìn Jésù yìí o, ẹ bá mi kan sára sí i. Ẹ já yín bàbá o, ẹ̀yin bàbá o, ẹ fọpẹ́ fún òun ló yẹ o láti mọ gbéga lójoojúmọ́. Òun ni agbanilágbàtàn.
Jésù yìí o, ẹ bá mi kan sára sí i.
Ọlọ́run làgbà o, Ọlọ́run làgbà, Ọlọ́run làgbà o, Ọlọ́run làgbà. Ẹ máa bá mi yìn lógo, Ọlọ́run làgbà, Ọlọ́run.
Ọlọ́run làgbà o, Ọlọ́run làgbà, Ọlọ́run làgbà o, Ọlọ́run làgbà. Ẹ máa bá mi yìn lógo, Ọlọ́run làgbà.
Ọlọ́run làgbà tó gbàjà yóò, Ọlọ́run làgbà o. Ọlọ́run làgbà tó farati, Ọlọ́run làgbà o. Ọlọ́run làgbà tí kì í dójú tì ní, Ọlọ́run làgbà o. Ọlọ́run làgbà tí kì í jáde kulẹ̀, Ọlọ́run làgbà o. Ọlọ́run làgbà tó ń gbé ní ró, Ọlọ́run làgbà o. Ẹ máa bá mi yìn lógo, Ọlọ́run làgbà, ẹ̀yin bàbá.
Ọlọ́run làgbà o, Ọlọ́run làgbà, Ọlọ́run làgbà o, Ọlọ́run làgbà. Ẹ máa bá mi yìn lógo, Ọlọ́run làgbà.
Ó ṣé, ó ṣé o, ó ṣé o, ó ṣé bàbá àgbà, ó
Ó ṣé, ó ṣé o, ó ṣé o, ó ṣé bàbá.
Ó ṣé Ọlọ́run ayọ̀, ó ṣé, ó ṣé olùgbàlà wa, ó ṣé, ó ṣé àwímáyẹ̀hùn, ó ṣé, ó ṣé Jésù, ó ṣé bàbá, ó
Ó ṣé, ó ṣé
ṣé Jésù, ó ṣé bàbá, ó ṣé Jésù, ó ṣé bàbá, ó ṣé.
Jésù, ó ṣé bàbá.
Ó ṣé ọba tó ń gbà wá o, ó ṣé bàbá o.
Ó ṣé Jésù, ó ṣé bàbá.
Ó ṣé gbígbọ́ tó ń gbọ́ tiwa lójoojúmọ́.
Ó ṣé Jésù, ó ṣé bàbá.
Ó ṣé tó ń gbẹ́jọ́ wa rò nígbà gbogbo.
Ó ṣé Jésù, ó ṣé bàbá.
Bí kò bá sí ọlá Jésù, kí ni mo jẹ́? Bí kò bá sí ọlá Jésù, ta ló mọ̀ mí o? Mo dúpẹ́ o Jésù pé mò ń jọlá rẹ̀. Kí ni mo jẹ́ o? Kò bá sí ọlá Jésù, níbo wọ́n ti mọ̀ mí? Dúpẹ́ o Jésù pé mò ń jọlá. Bí kò bá sí ọlá Jésù, kí ni mo jẹ́ mọ́? Bí kò bá sí ọlá Jésù, ta ló mọ̀ mí o? Mo dúpẹ́ o Jésù pé mò ń jọlá rẹ̀. Kí ni mo jẹ́? Bí kò bá sí ọlá Jésù, ta ló mọ̀ mí o? Mo dúpẹ́ o Jésù, mo ń jọlá. Bí kò bá sí ọlá Jésù láyé mi o. Bí kò sí ọlá Jésù láyé mi, níbo ni bá wà lónìí, kí ni ìbámu wíṣẹ́? Mo dúpẹ́ o Jésù pé mò ń jọlá rẹ̀. Bí kò bá sí ọlá Jésù, kí ni mo jẹ́?
Bí kò bá sí ọlá Jésù, ta ló mọ̀ mí o?
Mo dúpẹ́ Jésù, mo jẹ́ ọlá rẹ̀.
Bí kò bá sí ọlá Jésù, kí ni mo lè wí? Bí kò bá sí ọlá Jésù, ṣé màá wà láàyè o? Mo dúpẹ́ o Jésù tó ń dá mi láre. Bá sí ọlá Jésù, kí ni mo jẹ́ o?
Ọlá Jésù, ta ló mọ̀ mí o?
Ibo wọn ti fẹ́ mọ̀ mí, mo dúpẹ́ o Jésù pé mo ọlá rẹ̀. Àràbà ríbitì, àràbà ríbitì, àràbà ríbitì o, àràbà ríbitì. Ọlọ́run alààyè, ìwọ nìkan lọ́pẹ́ yẹ.
Àràbà ríbitì, àríbí àràbà. Àràbà ríbitì, àríbí àràbà. Ọlọ́run alààyè, ìwọ nìkan lọ́pẹ́ yẹ.
Àràbà ríbitì, àríbí ràbàtà o. Àràbà ríbitì o, àríbí ràbàtà. Ọlọ́run alààyè, ìwọ nìkan lọ́pẹ́ yẹ o.
Àràbà ríbitì, àríbí ràbàtà. Àràbà ríbitì, àríbí ràbàtà. Ọlọ́run alààyè, ìwọ nìkan lọ́pẹ́ yẹ.
Mo dá ọlá padà sọ́dọ̀ ẹni tó lọ́lá. Mo dá ọlá padà o sọ́dọ̀ ẹni tó lọ́lá. Mo dá padà,
Mo dá ọlá padà.
mo dá padà o. Mo yìn dá padà fún dá padà sọ́dọ̀ ẹni tó lọ́lá. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, ìwọ tó tún fún mi láǹfààní láti lè rí ọjọ́ 15 oṣù karùn-ún ní ayọ̀ àti àlàáfíà. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ nítorí pé ọwọ́ agbára rẹ àti títóbi rẹ àyìn ló tún fi dá mi láre láti lè rí ọjọ́ 15 oṣù karùn-ún ní ayọ̀ àti àlàáfíà, láti lè rí ọjọ́ 15 oṣù karùn-ún láti lè wà níwájú rẹ, láti lè rí ọjọ́ 15 oṣù karùn-ún láti lè yìn ọ́, láti lè gbórúkọ rẹ ga, láti lè fọpẹ́ àti àtòkò forúkọ rẹ. O ṣé bàbá, o ṣé ọmọ, o ṣé ẹ̀mí mímọ́ fún ìtọ́jú àti àtìlẹ́yìn rẹ ní gbogbo ọ̀nà. Ògo olórí orúkọ rẹ, bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, àjùlọ gba gbogbo. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Lẹ́ẹ̀kan sí, bàbá, a dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, gba ọpẹ́ àti ìyìn. Bá a ṣe ń tẹ̀síwájú, tẹ̀síwájú pẹ̀lú wa nínú ìyẹn wa ọjọ́ kan, ìyẹn ti 15 oṣù. Bàbá, fi agbára rẹ hàn, ṣé ẹnì kọ̀ọ̀kan wa ní ògo, àti àwa tí àwa ní bíbẹ́ àti àwọn tí wọ́n ń gbọ́ wa, tí wọ́n ń wò wá. Olúwa, jẹ́ kí ìyẹn ọjọ́ tuntun ní sọ ọjọ́ 15, ọjọ́ kan ní ọjọ́ kan nínú láàrin oṣù, bàbá, jẹ́ kó dábìrà nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa, fi dábìrà nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa, nítorí pé a ti fìdí rẹ̀ múlẹ̀ pé inú yìí ni wọ́n Ọlọ́run alààyè gbé. Bàbá, jẹ́ ká rọ́wọ́ ìyanu rẹ, jẹ́ ká rọ́wọ́ gbàlà rẹ, kí ayé nìkan kó tún kún fún èrè rẹ. Ògo ni fún ọgbẹ́ ti rí bẹ́ẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. À ń kà nínú ìwé orin Genesis, sorry, à ń kà nínú ìwé Genesis orí 2, Genesis orí 1, ẹsẹ̀ 27 dé 31. Genesis 1, ẹsẹ̀ 27 dé 31. Mo bẹ̀rẹ̀ sí ní kà. Bẹ́ẹ̀ ni Ọlọ́run dá ènìyàn ní àwòrán rẹ̀.
Bẹ́ẹ̀ ni Ọlọ́run dá ènìyàn ní àwòrán.
Ní àwòrán Ọlọ́run ni ó dá.
Ní àwòrán Ọlọ́run ni.
Àti akọ àti abo ni ó dá wọn.
Àti akọ àti abo ni ó dá.
Ọlọ́run sì súre fún wọn.
Ọlọ́run sì súre fún.
Ọlọ́run sì wí fún wọn pé, ẹ máa bí sí, kí ẹ sì máa rẹ̀ sí, kí ẹ sì máa gbinlẹ̀, kí ẹ sì máa ṣe ìkáwọ́ rẹ̀, kí ẹ sì máa tọ́, kí ẹ sì máa jọba lórí ẹja òkun
Ọlọ́run sì wí fún wọn. Kí ẹ sì máa Kí ẹ sì máa ṣe Kí ẹ sì máa jọba lórí ẹja
àti lórí ẹyẹ ojú ọ̀run
àti lórí ẹyẹ ojú ọ̀run
àti lórí ohun alààyè gbogbo
àti lórí ohun alààyè
tí ń rákòrò lórí ilẹ̀.
tí ń rákòrò lórí ilẹ̀.
Ọlọ́run sì rí pé,
Ọlọ́run sì rí pé, kíyèsí,
kíyèsí, mo fi ewéko gbogbo tí ó wà lórí ilẹ̀ gbogbo tí ń so èso fún yín, àti igi gbogbo nínú èyí tí ń ṣe igi eléso tí ń so èso, ẹ̀yin ni yóò máa ṣe oúnjẹ fún, àti fún gbogbo ẹranko ilẹ̀, àti fún gbogbo ẹyẹ ojú ọ̀run, àti fún ohun gbogbo tí ń rákò lórí ilẹ̀ tí í ṣe alààyè ni mo fi ewéko tútù gbogbo fún ní oúnjẹ. Ó sì rí bẹ́ẹ̀. Ọlọ́run sì rí ohun gbogbo tí ó dá,
Ọlọ́run sì rí ohun gbogbo tí ó dá, sì kíyèsí, Dáradára.
sì kíyèsí, dáradára ni. Àti àṣálẹ́ àti òwúrọ̀, ó di ọjọ́ kẹfà.
Àti àṣálẹ́ àti òwúrọ̀, Ó di ọjọ́
Amen. A wà nínú ìyẹn ọjọ́ kan èyí tí ń ṣe ọjọ́ 15 nínú oṣù karùn-ún èyí tí a wà nínú rẹ̀. Èmi àti ẹ a gbọ́dọ̀ jẹ́ni tó mọ rírì oore Ọlọ́run nínú ayé wa. Má wo ìlàkọjá rẹ, má wo ìdojúkọ rẹ, má wo ohun tí òun gbògbẹ fún láti ní ṣùgbọ́n tí ò ti ṣe kíni, tí ò ti tiẹ̀ lọ́wọ́. Ṣùgbọ́n oore tọ́lọ̀ ṣe nínú ayé rẹ lọ gbọ́dọ̀ mọ wò nígbà gbogbo. Nàmbá wà láti ibi tí o ti ń bọ̀ títí débi tí o dé lọ́wọ́lọ́wọ́. Nínú àwọn oore tí Ọlọ́run ṣe fún wa tó yẹ ká mọ dúpẹ́ lórí jù, òun náà ni àkọ́kọ́, ó dá wa ní àwòrán ara rẹ̀. Àánú àti oore ọ̀fẹ́ ńlá ni. Ó ṣe pàtàkì láti mọ rírì oore eléyìí ní gbogbo ọjọ́ ayé wa, lábẹ́ bó ti wù kó rí, nípò yòókù wù ká lè wà, á yẹ ká lè mọ rírì oore eléyìí wípé Ọlọ́run dá wa ní àwòrán ara rẹ̀. Ìyẹn nìkan tún kọ́, nípasẹ̀ ọ̀rọ̀ ló fi dá ohun gbogbo wípé ìwọ kan báyìí wà, ìwọ kan báyìí wà, ìwọ kan báyìí wà, àti ilẹ̀ àti omi àti òkun àti àwọn igi àti àwọn ẹranko gbogbo èyí tí à ń jẹ, ọ̀rọ̀ lọ́lọ́run fi dá gbogbo wọn. Ṣùgbọ́n nígbà tó dórí ènìyàn, ọmọ ènìyàn, ó yá àwòrán ènìyàn, ìyẹn pé ọmọ ènìyàn, ó wá mí ìmí tí òun gangan mí yẹn, ẹ̀mí tiẹ̀ gangan ló mí sínú ayé ènìyàn, èyí tó fi jẹ́ wípé ènìyàn fi yàtọ̀ sí ẹranko. So oore ńlá kan nìyí. Ìyẹn ni pé ìtọ́ túmọ̀ sí wípé kí ni, kì í ṣe wípé kí ni à ń gba atẹ́gùn kan láti ìta wá sí kí ni, ṣùgbọ́n ẹ̀mí Ọlọ́run gangan fúnra ara rẹ̀ lọ́lọ́run gbé sínú àwa ènìyàn. So oore ńlá kan tún lélẹ́yìí náà tó yẹ ká mọ dúpẹ́ lé lórí ní ipò yìí, ipò yòówù ká lè wà. Yẹn pé ó yẹ ká lè mọ rántí àwọn oore kàǹkàǹkà wọ̀nyí tọ́lọ́run ṣe nínú ayé wa. Tá bá tún wá wò oore mìíràn tọ́lọ́run tún ṣe lẹ́yìn ìgbà tó ṣe léyìí tán, ó tún wá mú wa, ó tún fi wá jọba lórí ohun gbogbo tó dá. Àwa ní ẹni àwọn ènìyàn lẹni tó dá kàn yín nígbà tí Ọlọ́run dá ohun gbogbo nínú ayé yìí. Tá bá fẹ́ wò ní ọ̀run àti ní ayé, nítorí pàṣẹ láwọn ìkọsẹ̀ Ọlọ́run dá ọ̀run àti ayé. Nígbà tó dá ọ̀run àti ayé, ènìyàn lọ́lọ́run dá kàn yín. Ènìyàn tọ́lọ́run wá dá kàn yín, òun náà ló tún fi jọba lórí ohun gbogbo tí ó dá. So eléyìí ó yẹ ká mọ rántí lè ní òrèdòrè láti mọ fífi ẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run. Amen. Lẹ́yìn eléyìí tá bá tún wá wò, á rí i pé àìmọye ìgbà ni èèyàn ti ṣubú. Èèyàn kọ́kọ́ ṣubú ní ọgbà Édẹ́nì, lẹ́yìn ó tún ṣubú lẹ́yìn ìgbà tó tún kò ní ọgbà Édẹ́nì, lónírúurú ọ̀nà Ọlọ́run lènìyàn gbà ṣubú kó títí tó fi di wípé Ọlọ́run padà tún fi rán ọmọ rẹ̀ wá sínú ayé, èyí tí í ṣe Jésù Kristi. Á rí i pé Jésù Kristi tó tún wá sínú ayé yìí láti wá fi ṣe ìrúbọ ètùtù àti ìràpadà àwọn ènìyàn, láti bá sí ìṣòro, láti pa sí ìṣòro, láti bá sí èṣù jẹ́ àti sí ọ̀tá àti agbára òkùnkùn jẹ́. Ló jẹ́ kí Jésù Kristi wá ṣẹyẹ, ó sì tẹ̀yẹ rẹ̀ sílẹ̀, ó sì bá gbogbo tí ń ṣe iṣẹ́ ọ̀tá jẹ́ nípa ikú àtàjíǹde rẹ̀. Ó gba gbogbo tí ń ṣe kọ́kọ́rọ́ pátápátá, èyí tí ń ṣe kọ́kọ́rọ́ gbàlà, kọ́kọ́rọ́ bùkún, kọ́kọ́rọ́ ṣe rere, kọ́kọ́rọ́ ṣe rógo, kọ́kọ́rọ́ dàlọ́lá àní kọ́kọ́rọ́ àti débi gíga. Ó gbà lọ́wọ́ gbogbo tí ń ṣe àwọn Sátánì, ìjọba òkùnkùn, òkú, ìsà òkú àti gbogbo àwọn ìjọ, àwọn balógun ọ̀run, gbogbo wọn pátápátá, ó gba kọ́kọ́rọ́ lọ́wọ́ wọn, ó wá kò sí ìkáwọ́ rẹ̀. Ìtọ́ bá pàdé wípé pé agbègbè gidigidi tàbí sọ pé ní orúkọ rẹ̀ nìkan ní kí gbogbo kún kọ́mọ ṣe kí ni o, kọ́mọ wólẹ̀. Amen. Bí àbá mọ rírì ẹ, tí àbá sọ wípé Ọlọ́run ṣe wá lóore, èyí tí ó fi ọmọ rẹ̀ sílẹ̀ láti kú fún wa, láti gbà wá láyè, ó yẹ ká lè mọ rántí lè ní gbogbo wa wípé Ọlọ́run ṣe wá ní oore ńlá kan èyí tó ga jùlọ. Fún ìdí èyí, ó yẹ kí ọpẹ́ wa kó lè máa pọ̀ sí lójoojúmọ́ níwájú Ọlọ́run. Amen. Tá bá tún wá kò lórí eléyìí, A rí wípé kí ni ó tún ṣe pàtàkì fún wa láti mọ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ní gbogbo ọ̀nà, ní ipò yòókù ká lè wà, yòókù ká ti bára wa, nípa kíni, nípa àwọn oore tọ́lọ́run ṣe fún wa. Tá a bá kíyèsí oore ọ̀fẹ́ àti àánú lọ́lọ́run fi gbé wa, ló fi gbé wa ga ní ojoojúmọ́, láti mọ tọ́jú wa, láti mọ kẹ́ wa, láti mọ sọ wa lọ, láti mọ sọ wa bọ̀. Ọlọ́run jẹ́ Alpha àti Omega wa, ó sì ń jẹ́ Alpha àti Omega fún wa lójoojúmọ́. Ìnáwó àti fi rí wípé gbogbo bá a ṣe ń rìn lọ, tá à ń rìn bọ̀, à ń jẹ́ ìlẹ́yọ̀ àtàlàfíà, àti ìwọlé ní ayọ̀ àti àlàáfíà. Ètò ìpẹ́tà ikọ́ náà bá ṣe Alpha àti Omega wa nìyẹn pé kó sìn wa lọ, kó tó sìn wa padà bọ̀ ni. Kò dájú wípé bá a ṣe ń lọ láyọ̀, tá à ń jáde láyọ̀ àtàlàfíà, tá láti mọ wọlé ní ayọ̀ àtàlàfíà, nítorí pé ojoojúmọ́ làwọn ẹni bí wọ́n ń dẹ tàkúté sí ojú ọ̀nà gbogbo ibikíbi tí à ń gbà. Wọ́n gbẹ́ kòtò síbòmíràn, wọ́n ta àwọn okùn síbòmíràn, wọ́n dẹ àwọn síbòmíràn, ṣùgbọ́n Ọlọ́run lẹni tó ń kó wa yọ. So fún ìdí èyí, báyìí àti ẹ̀dá bá sọ wípé kí ni àlè Ọlọ́run sí wa lórí, àbí pé kí ni ó yẹ àìmọ́ kí lórí tọ́lọ̀ kí la fẹ́ mọ dúpẹ́ fún, ẹ jẹ́ ká mọ rántí eléyìí wípé Ọlọ́run pa lọ àti àbọ̀ wa mọ́ nígbà gbogbo láti mọ fi dúpẹ́ lọ́wọ́ rẹ̀. So àwọn mìíràn tó yẹ ká tó fi dúpẹ́, òun náà tá bá tún kíyèsí, á rí wípé kí ni gbogbo àwọn tó dá tó fi àjọba lé lórí rẹ̀, ògì, èso, gbogbo ẹtẹsẹ lónìí dábàá rí tó bá wo kálukú ní kálukú ẹlòmíì, ọ̀gẹ̀dẹ̀ yọ̀mọ̀ kó jẹ hàwhàw, mọ́ngòrò hàwhàw, àti bẹ́ẹ̀ ti pé ìbẹ́pẹ hàwhàw, gbogbo ẹ̀ náà ni hàwhàw náà ni ẹja hàw, ẹran hàw, adìẹ hàw, kò sí ọ̀kan tí ò ṣe hàw, ọkà gbogbo eléyìn, èlùbọ́, iṣu láti bí iṣu àbí ọkà ìrẹsì, gbogbo eléyìn hàw náà ni jíjẹ lọ fún gbogbo àwọn ènìyàn. Nípa tí pé kí ni, nítorí wípé Ọlọ́run fi wá jọba lé wọn lórí. So tábà wa rántí, tábà wa mọ kí ló yẹ ká dúpẹ́ fún ló fún ẹ, tábà mọ tó yẹ ká dúpẹ́ lọ́rọ̀, ẹ jẹ́ ká mọ rántí wípé ó fi wá jọba lórí gbogbo nǹkan tí à ń jẹ, ìtààmú ìtúnṣe sàwa tí ń sara wa ní oore nígbà gbogbo. Amen. Tábà tún wá wò wípé kí ni Ọlọ́run ò ṣe mí lóore, kò yẹ kí n dúpẹ́, ó yẹ ká lè mọ rántí wípé kí ni wíwá tá a wà láàyè, atẹ́gùn kan ní mú wa wà láàyè, ìjọ pé àmì sínú àti mí sóde. So èyí ó yẹ ká lè mọ rántí léyìí láti mọ fi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run láì wo àwọn ìlà kọjá wa àbí àwọn ìdojúkọ wa. Láì pé nígbà tá a bá ń ṣe, tá a bá rántí gbogbo nǹkan wọ̀nyí, a mọ̀ wípé kí ni ipò yòówù kó ká lè wà, òun yòówù kó lè dé bá wa, títí wa láti mọ ṣe kí ni o, láti mọ dúpẹ́ fún Ọlọ́run, láti mọ dá gbogbo ògo àti ìyìn padà sí ọ̀dọ̀ Ọlọ́run, nítorí pé kí ni òun nìkan ṣoṣo ló ń jẹ́ agbára fún wa nínú ayé yìí. Tí Ọlọ́run bá jẹ́ agbára fún wa ni kò sí ní ta lè ṣe. Gbogbo tá à ń sẹnu pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́, tá à ń sọ̀rọ̀ pọ̀rọ̀pọ̀rọ̀pọ̀rọ̀, tá à ń sọ̀rọ̀ dáadáa wàràràràrà bí ẹ̀rọ lọ́gì, ọpẹ́lọpẹ́ Ọlọ́run ni. Tí ó bá sí ọpẹ́lọpẹ́ Ọlọ́run ni kò lè ṣeé ṣe. Àlàáfíà tí a ní Ọlọ́run ni. Tí ó bá sí Ọlọ́run, àlàáfíà yẹn kò lè ṣe kí ni o, kò lè sí fún wa. So fún ìdí èyí, ẹ jẹ́ ká jẹ́ ẹni tó mọ rírì oore Ọlọ́run ní gbogbo ọ̀nà ìrìn àjò ayé wa. Ìdí tó fi jẹ́ wípé kí ni ó ṣe pàtàkì fún wa láti máa fi gbogbo ọjọ́ kẹẹ̀ẹ́dógún, láti máa fi ọjọ́ kẹẹ̀ẹ́dógún oṣù, láti máa fi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún gbogbo oore tó ń ṣe nínú ayé wa. Lẹ́yìn rẹ̀, ọjọ́ 2 tó parí oṣù àti ọjọ́ 3 tó bẹ̀rẹ̀ oṣù. Ọjọ́ 2 tó parí oṣù, nítorí pé kí ni ó mú wa la oṣù yẹn já, ó tún mú wa rí ìparí ní àtàlàfíà. Ọjọ́ 3 tó bẹ̀rẹ̀ oṣù tó pé ó tún mú wa wọnú oṣù tuntun mìíràn lọ, yóò sì bá wa rìnrìn àjò yẹn láàrin yè àti láàrin yege àárín rẹ̀, nítorí pé kí ni ó sì ń tẹ̀síwájú pẹ̀lú wa láti mọ dá wa láre àti láti mọ ṣe wá lógo. Èyí tó jẹ́ pé kí ni ó ṣe pàtàkì láti mọ ìyìn nígbà tá a bá ti tẹ̀ dé 15 oṣù. Nítorí pé kí ni tí Ọlọ́run kò bá pẹ̀lú wa láti mọ bá wa rìn láti bẹ̀rẹ̀ oṣù ni, tó sì dá wa láre ní gbogbo ìrìn àjò oṣù yẹn, á rí wípé a lè rí 15 oṣù ní ayọ̀ àti ní àlàáfíà. Dábàá sí rí 15 ní ayọ̀ àti àlàáfíà, kí la fẹ́ bẹ Ọlọ́run fà? Sá lè pọ́ Ọlọ́run lẹ́jọ́ ni? Sá lè dọ́lọ́ lẹ́bi ni? Sá lè mú ni? Kò sí nǹkan tá a lè ṣe. So ohun tá a lè ṣe náà ni pé kí ni ká mọ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, nítorí pé ó mú wa wà láyọ̀ àti ní àlàáfíà. So fún ìdí èyí, ó yẹ ká lè dúpẹ́ fún ibi títí mú wa bọ̀, ká sì dúpẹ́ fún ibi tí ó mú wa lọ. Èyí tó fi jẹ́ pé ní gbogbo ọjọ́ kẹẹ̀ẹ́dógún oṣù, ó ṣe pàtàkì fún èmi àti ẹ̀yin láti mọ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Gẹ́gẹ́ bí olórí yẹn ṣe sọ wípé tí ó bá sí ọlá Jésù Kristi, kí ni mo jẹ́? Tí ó bá sí ọlá Ọlọ́run, ẹ gbọ́ tó ní Sáàmù yẹn wí ni, ó ní ìbámọ́ ṣe pé Olúwa ti wà ní títí wa ni, kí ni àwa ìbámọ́ wí? Kí ni àwa ìbá sọ? Ipò wo ni àbá wà? Kí ni àbá jẹ́? A rí pé kí ni Ọlọ́run nìkan ló yé, ẹnìkan kan mọ̀. Tó túmọ̀ sí wípé báyìí sọ wípé kí ni àní àwọn ìlàkọjá tó síbẹ̀síbẹ̀ a tún san ju àwọn ènìyàn lọ́nà ní àmọye igba lọ́nà igba lọ. So fún ìdí èyí, ẹ jẹ́ ká mọ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ẹ jẹ́ ká mọ dá gbogbo ògo padà sọ́dọ̀ Ọlọ́run, ẹ jẹ́ ká mọ rírì oore Ọlọ́run ní gbogbo ọ̀nà àti nínú gbogbo tí àbá ńlá kọjá. Ẹ mọ̀ ká mọ rántí ọ̀rọ̀ rẹ̀ ìjọsọ wípé kí ni ipòkípò yòówù tá a bá wà, ká mọ̀ sí kí ni o, Ká mọ̀ dúpẹ́ ló wí fún wa. So ohun tó ní ká mọ̀ dúpẹ́ nípò yòówù tá a bá wà, ọmọ ìdí ó sì mọ̀ wípé ó tọ́ sí wa láti mọ̀ dúpẹ́ eléyàn, láti mọ̀ fi kún agbára wa ní ọ̀tun. Òun ni ìdí wọ̀nyí tó fi ní ká mọ̀ dúpẹ́ ní ipòkípò tí a bá bá ara wa. Mo sì kíyèsí wípé olórin kan náà tún kọ, ó ní ipòkípò kí lè dé, àyèkáyè kí lè wà, ògo ìyìn ọlá ló yẹ ọ́ Mẹ́sáyà. Ó yá o. Ipòkípò kí lè dé, àyèkáyè kí lè wà, ògo ìyìn ọlá ló yẹ ọ́ Mẹ́sáyà. Ipòkípò
Ipòkípò kí lè dé, àyèkáyè kí lè wà, ògo ìyìn ọlá ló yẹ ọ́ Mẹ́sáyà. Ipòkípò kí lè dé, àyèkáyè kí lè wà, ògo ìyìn ọlá ló yẹ ọ́ Mẹ́sáyà.
Ipòkípò kí n lè dé láyé, àyèkáyè kí n lè wà, bàbá ògo ìyìn ọlá ló yẹ ọ́ Mẹ́sáyà. Ipòkípò kí n lè dé, àyèkáyè kí n lè wà, ògo ìyìn ọlá ló yẹ ọ́ Mẹ́sáyà. Ó ṣe.
Ipòkípò kí lè dé, àyèkáyè kí lè wà, ògo ìyìn ọlá ló yẹ ọ́ Mẹ́sáyà. Ipòkípò kí lè dé, àyèkáyè kí lè wà, ògo ìyìn ọlá ló yẹ ọ́ Mẹ́sáyà.
Ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun mi. Ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun mi. Jésù mi o, ó ṣé o. Ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó ṣé bàbá o. Alágbára o. Atóbi jùlọ. Jésù mi o, ó ṣé o. Èmi wá dúpẹ́, èmi wá dúpẹ́, èmi wá dúpẹ́. Èmi wá dúpẹ́, èmi wá dúpẹ́, èmi wá dúpẹ́. Fóore rẹ o láyé mi. Èmi wá dúpẹ́, èmi wá dúpẹ́, èmi wá dúpẹ́. Mo gbé ọ̀gá o. Ó ṣé bàbá o. Alágbára o. Jésù mi o. Ó ṣé o. Èmi yìn ọ́, èmi yìn ọ́, èmi yìn ọ́. Èmi yìn ọ́, èmi yìn ọ́, èmi yìn ọ́. Fún gbàlà rẹ láyé mi. Èmi yìn ọ́, èmi yìn ọ́, èmi yìn ọ́, Olúwa o. Mo gbé ọ̀gá o. Mojúbà rẹ bàbá. Ọlọ́run Ísírẹ́lì ẹ ṣé. Ẹ̀mí àwọn wòlíì mojúbà rẹ. Ìwọ ló bá mi ṣe o tí mo fi dúpẹ́.
Àpáta Ísírẹ́lì ẹ ṣé.
Ẹ ṣé Olúwa o.
Ẹ̀mí àwọn wòlíì àjúbà rẹ̀.
Mojúbà rẹ o.
Ìwọ ló bá wọn ṣe tí a fi dúpẹ́.
Ọlọ́run Ísírẹ́lì ẹ ṣé. Ẹ̀mí àwọn wòlíì mojúbà rẹ o. Ìwọ ló bá òun ṣe tí ò fi dúpẹ́.
Àpáta Ísírẹ́lì ẹ ṣé.
Ẹ ṣé Olúwa.
Ẹ̀mí àwọn wòlíì àjúbà rẹ̀.
Ojúbà rẹ̀ o,
Ìwọ ló dá wa sí àdúpẹ́.
máa ṣe tí mo fi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́tọ̀ pé nítorí pé ìbámọ̀ ṣe rẹ̀ ní kí ni èmi lè ṣe. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, mo dá gbogbo ògo àti ọlá padà sọ́dọ̀ rẹ̀, nítorí pé ìbámọ̀ ṣe rẹ̀ ni kí lèmi lè ṣe, àní kí lèmi lè dà. Àní bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, ọpẹ́lọpẹ́ rẹ lára mi. Mo yìn ọ́ lógo, mo gbórúkọ rẹ ga. Mo yìn ọ́ lógo, mo fọpẹ́ yàtọ̀ kó forúkọ rẹ. Mo yìn ọ́, mo júbà rẹ, mo ṣiṣẹ́ nọ́ba àwọn ọba, Olúwa àwọn olúwa, Ọlọ́run àwọn ọlọ́run, ológo dídán. Gbogbo ògo yìí ni mo dá padà sọ́dọ̀ rẹ. Bàbá, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Tìrẹ ní ògo, bàbá, ọmọ, ẹ̀mí mímọ́. Bàbá, gba ọpẹ́ àti ìyìn. Tìrẹ ní ògo, Ọlọ́run ayé rẹ, ní orúkọ Jésù, gba ọpẹ́ àti ìyìn. Títí ayé lèmi yóò mọ ìyìn ọ́ o, lèmi mọ̀ gbórúkọ rẹ tó pé mi mọ rírò rẹ láyé mi. Ó ṣé bàbá. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa kọ́ mi fún nẹ́ẹ̀mí mímọ́ ẹ̀yìn. Olúwa dárí gbogbo ẹ̀ṣẹ̀ àti ìrékọjá mi jì mí. Àánú àti ìrọ̀fẹ́ rẹ ni mo béèrè fún bàbá. Dárí gbogbo ẹ̀ṣẹ̀ àti ìrékọjá jì mí nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run àánú o, ọ̀rọ̀ mi dọwọ́ rẹ, ṣàánú fún mi. Dárí gbogbo ẹ̀ṣẹ̀ àti ìrékọjá mi jì mí. Àìnínú àánú àti oore ọ̀fẹ́ rẹ tó tayọ tó ga jùlọ bàbá, àní dárí gbogbo ẹ̀ṣẹ̀ àti ìrékọjá mi jì mí. Àánú ni mo béèrè fún o, oore ọ̀fẹ́ rẹ ni mo béèrè fún. Nínú àánú àti oore ọ̀fẹ́ tó ga jù bàbá, àní mo béèrè fún ìdájọ́ bàbá, dárí jì mí. Ẹ̀yà dárí gbogbo ẹ̀ṣẹ̀ àti ìrékọjá mi jì mí. Dárí gbogbo ẹ̀ṣẹ̀ àti àṣírí mi jì mí. Dárí gbogbo ìrékọjá jì bàbá. Ọ̀yà sọ di mímọ́ nínú rẹ̀. Dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa sọ di mímọ́ nínú rẹ̀ nípa agbára àti àṣẹ bàbá. Ọlọ́run àánú, a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, ẹ̀jẹ̀ Jésù ni mo béèrè fún. Fẹ̀jẹ̀ Jésù Kristi ẹnu gbogbo ìrékọjá ẹ̀ṣẹ̀ mi nù. Fẹ̀jẹ̀ Jésù Kristi sọ mi di mímọ́. Fẹ̀jẹ̀ Jésù Kristi dá mi láre nínú oore ọ̀fẹ́ àtàánú rẹ̀ tó ga jùlọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo béèrè fún bàbá. Olúwa, ẹ̀jẹ̀ Jésù Kristi yà fipá gbó tí ṣàkọsílẹ̀ ẹ̀ṣẹ̀ mi rẹ̀ nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ̀ tó ga jùlọ. Ẹ̀jẹ̀ Jésù Kristi yà fipá gbó tí ṣàkọsílẹ̀ ẹ̀ṣẹ̀ mi rẹ̀. Àánú àti oore ọ̀fẹ́ ni mo béèrè. Olúwa, ẹ̀jẹ̀ Jésù Kristi ọ̀yà fi gbogbo ìrékọjá ẹ̀ṣẹ̀ mi nù. Ẹ̀jẹ̀ Jésù Kristi nínú àánú àti oore ọ̀fẹ́ yà fi sọ mí di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi nínú àánú àti oore ọ̀fẹ́ yà fi sọ mí di mímọ́. Ayérayé bàbá, nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti oore ọ̀fẹ́ rẹ̀, fẹ̀jẹ̀ Jésù Kristi sọ mí di mímọ́. Ọ̀yà fẹ̀jẹ̀ Jésù Kristi dá mi láre. Fẹ̀jẹ̀ Jésù sọ mí di mímọ́. Fẹ̀jẹ̀ Jésù Kristi dá mi láre. Ọlọ́run oore ọ̀fẹ́, Ọlọ́run àánú, nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ̀, ní ìṣẹ́ra àti Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi ọ̀yà fi pàgbó tí àkọsílẹ̀ ẹ̀ṣẹ̀ mi rẹ̀. Ọ̀yà fi sọ mí di mímọ́. Ọ̀yà fi dá mi láre ní gbogbo rẹ̀ lórúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi lè máa rántí oore rẹ ní gbogbo ọjọ́ ayé mi láti máa yìn ọ́. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi máa rántí oore rẹ ní gbogbo ọjọ́ ayé mi láti máa yìn ọ́. Àdúrà ọpẹ́ rẹ dà, àdúrà agbára ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, mo béèrè fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Olúwa gbé wọ̀ mí lódìdí. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀. Olúwa kún mi fún agbára rẹ̀. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀. Olúwa kún mi fún agbára rẹ̀, èyí tí mo fi máa rántí gbogbo oore rẹ̀ ní ọ̀kan òjọ̀kan nígbà gbogbo ní ọjọ́ gbogbo nínú ayé mi, láti lè máa yìn ọ́ láì sinmi àti ní àṣà rẹ̀, láti máa gbé orúkọ rẹ̀ ga àti láti máa sọ nípa títóbi rẹ̀. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀. Olúwa kún mi fún agbára rẹ̀. Èyí ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún o, èyí tí mo fi máa rántí gbogbo oore rẹ̀ àní gbogbo iṣẹ́ agbára, iṣẹ́ ìyanu rẹ̀ àní nígbà gbogbo ní ọjọ́ gbogbo lóòrèlóòrè, èyí tí mo sì máa yin orúkọ rẹ̀ lógo, èyí tí mo sì máa gbógo rẹ̀ ga. Bàbá, ya kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀. Olúwa kún mi fún agbára rẹ̀. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí orin ọpẹ́, orin ìyìn, orin ògo lẹ́nu mi yóò fi máa pọ̀ sí ní ojoojúmọ́. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, ìjọ yẹ pé orin ìyìn, orin ògo, orin ọpẹ́ ní ojoojúmọ́ yóò máa pọ̀ sínú ayé mi, yóò máa pọ̀ sí ní ẹnu mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi.
Ọlọ́run ayérayé bàbá, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ó yá gbé wọ̀ mí lójijì. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára. Èyí tí ó mú kí orin ìyìn, orin ọpẹ́, àní orin ògo, àní kó mọ pọ̀ lẹ́nu mi sí ní ojoojúmọ́. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà? Ó yá gbé wọ̀ mí lójijì. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Èyí tí ó mú kó orin ìyìn, orin ọpẹ́, orin ayọ̀, orin ògo, àní kó mọ pọ̀ lẹ́nu mi ní ojoojúmọ́, àní kó mọ kún ẹnu mi nígbà gbogbo. Olúwa ní ọ̀tun ní ọ̀tun, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ayé bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Èyí tí orin orin ọpẹ́ àní yóò fi mọ pọ̀ sí ní ojoojúmọ́ lẹ́nu mi, yóò fi mọ kọ́ mi nígbà gbogbo. Kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi fi lè máa ka oore rẹ̀ nígbà gbogbo. Ìjọ pé nígbà tí èèyàn bá lè ka oore Ọlọ́run, èyí ò ní máa ranjú mọ́ gbogbo tí ó jẹ́ ìlàkọjá ènìyàn. Ṣùgbọ́n ohun tí ọmọ wà lágbárí èèyàn nígbà gbogbo ni pé kí èèyàn máa fẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run. Èyí tí èèyàn máa tẹjúmọ́ náà ní gbogbo ìgbà ni wípé kí ni, Ọlọ́run ṣohun ńlá nínú ayé mi, Ọlọ́run ṣohun rere nínú ayé mi, ọ̀rọ̀ mi tọpẹ́ ojú ọpẹ́ lọ. Ṣe yóò mú kí èèyàn máa dá gbogbo ògo padà sọ́dọ̀ Ọlọ́run nígbà gbogbo lábẹ́ bó ti wù kí èèyàn wà nínú àwọn ìlàkọjá tó le tó. Ẹ wá wo bẹ́ẹ̀ máa ṣe máa yọ Ọlọ́run yẹn, gbogbo tó wá jẹ́ ìlàkọjá tí èèyàn dojú kan yẹn àbí tí èèyàn làkọjá yẹn, yóò àmọ́ di ohun aláìlágbára nínú ayé ènìyàn, pé títí tí yóò fi borí àwọn ogun yẹn, èèyàn ní mọ̀. Báwọn tó bá ti rí báwọn, ẹ rí i pé Sátánì gangan kò ní ráyè ṣiṣẹ́ nínú ayé ènìyàn. Èyí tó rí pé Sátánì àti ìjọba òkùnkùn, àwọn ni wọ́n máa ń mú èèyàn rántí gbogbo ìlàkọjá ènìyàn. Àwọn ni wọ́n máa ń gbé àwọn èrò búburú tí ọ̀dà wá sínú ayé ènìyàn wípé sẹ́nu gbogbo tó ń là kọjá ìpolówó gbogbo tí ń mẹ́lẹ̀ yìí, ṣé ọpẹ́ lọ́kàn àbí ṣé ẹ̀bẹ́ ti pé ẹ̀rí lọ́kàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, láti máa mú kí ọmọ bá ní àǹfààní láti lè yin Ọlọ́run lógo, láti lè máa mú kó lè máa wà nínú ìbànújẹ́ àti ìkorò ọkàn ní gbogbo ìgbà. Ṣùgbọ́n tí ó bá ti ní agbára tó ń náfààní àti lè máa ka oore Ọlọ́run nígbà gbogbo, tó láti máa ṣèṣirò oore Ọlọ́run nígbà gbogbo, ó rí wípé kí ni tí Sátánì bá gbé ìtàn ète àrékérekè rẹ̀ wá láti máa bà ọ́ nínú jẹ́, ó ní agbára láti lè dojú ti Sátánì àti láti lè jìnnà rere sí ọ̀dọ̀ rẹ̀ nípa kíkọrin ògo orin sí Ọlọ́run, nípa rírántí àwọn oore tọ́lọ́run ti ṣe nínú ayé rẹ̀ wípé yes, Ọlọ́run yẹn tó ṣe nǹkan báyìí, tó ṣe nǹkan báyìí, tó ṣe nǹkan báyìí, ó sì lè ṣe èyí tí mò ń là kọjá lọ́wọ́lọ́wọ́ báyìí ní rere fún mi. So ìdí tó fi káwọ́ méjèèjì sókè, à ń lọ nígbà kẹta. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi lè máa rántí oore rẹ̀, èyí tí mo sì lè máa kà wọ́n ní gbogbo ìgbà ní òrèdóòrè, nítorí pé Ọlọ́run ò lè kà tán. Sọ́gbà tó bá ń kà lójoojúmọ́, á sọ fún mi, ibo ló ti gbé ráyè ìbànújẹ́? No, ò lè ráyè ìbànújẹ́, ò lè ráyè fún ìlàkọjá rẹ̀ bí kò ti gbé láti mọ iye Ọlọ́run lógo nìkan. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ láti lè máa rántí oore rẹ̀ àti láti lè máa kà wọ́n ní òrèdóòrè. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún o, èyí tí mo fi lè máa rántí gbogbo àwọn oore rẹ nígbà gbogbo nínú ayé mi, tẹ́mi ó sì lè máa kà wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan, láti máa gbórúkọ rẹ ga, láti máa fọpẹ́ ìyàtọ̀gbọ́ forúkọ rẹ, láti máa sọ nípa títóbi rẹ. Bó jẹ́ pé oore rẹ kò ṣeé kà tán, ṣùgbọ́n iná ẹ̀mí mímọ́ àti agbára èyí tí mo fi lè máa rántí wọn ní òrèdóòrè, láti lè máa kà wọ́n, àti láti máa fi gbó ògo rẹ ga, láti máa fi sọ nípa títóbi rẹ, láti máa fi yin orúkọ rẹ ògo ní gbogbo ọ̀nà. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára. Èyí iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà, bàbá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà, Olúwa gbé wọ̀ mí lójijì. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. À ń lọ nígbà kẹrin, káwọ́ méjèèjì sókè. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi máa wọnú ẹ̀rí rere ayọ̀ lọ ní ojoojúmọ́. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tó jẹ́ pé ní gbogbo ìgbà lóòrèdóòrè èmi ó máa wọnú ẹ̀rí rere ayọ̀ lójoojúmọ́. Ìtumọ̀ ẹ̀ ní wípé kí ni, èmi ó máa ní àṣírí ayọ̀ lójoojúmọ́, èyí tí ó máa fún mi ní àǹfààní láti máa gbórúkọ rẹ̀ ga. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi fi máa wọnú ẹ̀rí rere ayọ̀ mi ní ojoojúmọ́, èyí tí èmi fi máa ní ẹ̀rí rere ayọ̀ nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, ní òrèdóòrè, ní àìsàn àṣà rẹ̀. Ayérayé bàbá, ya kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, Olúwa kún mi fún agbára rẹ̀, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, Olúwa kún mi fún agbára rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo béèrè fún bàbá, ó yá gbé wọ̀ mí lójijì, èyí tí èmi fi máa wọnú ẹ̀rí rere ayọ̀ mi ní ojoojúmọ́, èyí tí èmi fi máa ní ẹ̀rí rere ayọ̀ ní ojoojúmọ́, èyí tí èmi fi máa ní ẹ̀rí rere ayọ̀ láti máa yin orúkọ rẹ̀, láti máa gbórúkọ rẹ̀, láti máa sọ nípa títóbi rẹ̀, láti máa fi tóbi rẹ̀ hàn gbogbo àwọn èèyàn ní òrèdóòrè. Bàbá kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, Olúwa kún mi fún agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, bàbá gbé wọ̀ mí lójijì lórúkọ Jésù. A gbàdúrà Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. À ń lọ nígbà karùn-ún, káwọ́ méjèèjì sókè. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí gbogbo tí ń jẹ́ iṣẹ́ èṣù, iṣẹ́ ọ̀tá, iṣẹ́ òkùnkùn, ègún àti májẹ̀mú ìran yóò mọ di ìlòlú ní àtẹlẹsẹ̀ mi, èyí tí gbogbo ògo sì mọ jẹ́ tiwọ́ Ọlọ́run alààyè. Ọlọ́run kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tó yẹ pé gbogbo tí ń ṣe ègún àti májẹ̀mú ìran, gbogbo tí ń ṣe ọ̀tá àti gbogbo agbára wọn, àti gbogbo tí ń ṣiṣẹ́ òkùnkùn pátápátá, gbogbo wọn wọ́n mọ di ìlọ̀lú ní àtẹlẹsẹ̀ mi ní gbogbo gbà lóòrèdóòrè, tí gbogbo ògo yóò sì mọ jẹ́ tiwọ́ Ọlọ́run alààyè. Àdúrà agbára rẹ̀ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo béèrè fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Olúwa gbé wọ̀ mí dídí, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ayérayé, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí gbogbo tí ń jẹ́ ègún àti májẹ̀mú ọ̀ràn, gbogbo tí ń jẹ́ iṣẹ́ èṣù, iṣẹ́ ọ̀tá, iṣẹ́ òkùnkùn gbogbo àti gbogbo agbára wọn, wọ́n mọ̀ di ìlọ̀lùlù àìní àtẹlẹsẹ̀ mi ní gbogbo gbà, tí gbogbo ògo yóò sì mọ̀ jẹ́ tiwọ́ Ọlọ́run alààyè ní gbogbo gbà. Bàbá, ya kún fún ẹ̀mí mímọ́ rẹ̀, ó yá kún fún agbára rẹ̀, ó yá kún fún ẹ̀mí mímọ́ rẹ̀, ó yá kún fún agbára rẹ̀, àìkún fún ẹ̀mí mímọ́ rẹ̀, ó yá kún fún agbára rẹ̀. Èyí ní ẹ̀mí mímọ́ àti agbára, bàbá gbé wọ̀ mí lójijì, èyí tí gbogbo tí ń jẹ́ ègún àti májẹ̀mú ọ̀ràn, gbogbo tí ń jẹ́ iṣẹ́ èṣù, iṣẹ́ ọ̀tá àti òkùnkùn gbogbo àti gbogbo agbára wọn yóò sì mọ di ìlọ̀lùlù àìní àtẹlẹsẹ̀ mi, èyí tí gbogbo ògo yóò sì mọ jẹ́ tiwọ́ Ọlọ́run alààyè ní gbogbo ìgbà, ní gbogbo ọjọ́. Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń lọ nígbà kẹfà, káwọ́ méjèèjì sókè. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí gbogbo tí ń jẹ́ ẹ̀tọ́ mi, ìpín mi, èrè mi, ògo mi yóò fi di gbígbà padà, tí gbogbo ògo yóò sì jẹ́ tiwọ́ Ọlọ́run alààyè pátápátá. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tó jẹ́ pé gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, ìpín mi, ire mi, ìgbéga mi, ògo mi yóò di gbígbà padà fún mi, gbogbo ògo yóò sì jẹ́ tìrẹ títí láéláé. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún o. Ó yá gbé wọ̀ mí lójijì, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, kún mi fún agbára rẹ, èyí tí gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, ìpín mi, ire mi, ayọ̀ mi àti ògo mi yóò di gbígbà padà pátápátá fún mi. Àní yóò di gbígbà padà pátá láì kù síbi kankan, tí gbogbo ògo yóò sì mọ jẹ́ tìrẹ títí ayé àìnípẹ̀kun. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi àti gbogbo tí ń ṣe ìpín mi, gbogbo tí ń ṣe àti ìgbéga mi àti ẹ̀rọ mi, àní yóò di gbígbà pátápátá, àní gbogbo lọ́wọ́ ẹni yóò kọ̀ kó lè wà, àní tí gbogbo ògo yóò sì mọ̀ jẹ́ tirẹ̀. Olúwa kún mi fún ẹ̀mí àtàgbára rẹ̀, iná ẹ̀mí àtàgbára rẹ̀ ni mo bèrè agbó wọ̀ mi, iná ẹ̀mí mímọ́ àtàgbára rẹ̀ agbó wọ̀ mi, iná ẹ̀mí mímọ́ àtàgbára mo bèrè agbó wọ̀ mi láti Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àtàgbára rẹ̀ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Mo rí yín o. À ń lọ nígbà kẹfà. À ń lọ nígbà kẹfà, káwọ́ méjèèjì sókè. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ rẹ̀ pátápátá, wọ́n bẹ̀rẹ̀ sí tọ̀ mí láti mọ ṣe mí ní ògo, láti mọ dá mi láre, láti mọ dá mi lọ́lá, láti mọ gbé mi ga. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tó jẹ́ pé gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ rẹ̀, ìtíwọ́ Ọlọ́run alààyè dá, wọ́n bẹ̀rẹ̀ sí tọ̀ mí wá láti mọ ṣe mí lógo, láti mọ dá mi láre, àti láti mọ dá mi lọ́lá, àti láti mọ gbé mi ga. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bèrè fọba gbé wò mí lójijì, èyí tí gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ rẹ̀ pátápátá, ohun gbogbo tí wọ́n lọ́wọ́ ẹ̀dá pátápátá, àní wọ́n bẹ̀rẹ̀ sí tọ̀ mí wá láti mọ dá mi láre, láti mọ ṣe mí lógo, láti mọ dá mi lọ́lá, láti mọ ṣe gbogbo tí ń ṣe ayé mi lé mi lọ́wọ́. Ó àní Ọlọ́run ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ó yá gbé wọ̀ mí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bèrè fún o, ó yá gbé wọ̀ mí. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, Olúwa kún mi fún agbára rẹ̀, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, Olúwa kún mi fún agbára rẹ̀, èyí tí gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ rẹ̀ pátápátá, àní gbogbo tí wọ́n lọ́nà dá pátápátá, àní wọ́n bẹ̀rẹ̀ sí tọ̀ mí wá, àní láti mọ ṣe mí lóore, àní láti mọ rẹ̀ mí lọ́wọ́, àní láti mọ gbá mi, láti mọ sọ mi jẹ, láti mọ nínú ògo. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń lọ nígbà keje, káwọ́ méjèèjì sókè. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, látàkókò yọ kí bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀ ní gbogbo ọ̀nà, kí bẹ̀rẹ̀ sí ní ṣe kí ni? Kórè ayọ̀ ní gbogbo ọ̀nà. Ìjọba asájú kọ́ wípé àwọn ọmọ kìnìún àwọn ọmọ sàláàní, ebi àsìmọ́ pa wọ́n, ṣùgbọ́n àwọn tí wọ́n gbẹ́kẹ̀lé Olúwa wọn kì yóò sàláàní ohun tó dára. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, Látàkùn kí ibẹ̀ sí ní kórè ayọ̀ ní gbogbo ọ̀nà. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, àti fìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn ọmọ kìnìún amọ̀ṣálẹ̀ ibi àsìmọ́ pa wọ́n, ṣùgbọ́n àwọn tí wọ́n gbẹ́kẹ̀lé wọ Ọlọ́run alààyè wọn kì yóò sálà ní ohunkóhun kan tí ń ṣe ohun rere gbogbo. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún o. Ọ̀yà gbé wọ̀ mí òjijì, èyí tí mo fi mọ kóòrè ayọ̀ àìní gbogbo ọ̀nà nígbà gbogbo ní ọjọ́ gbogbo nínú gbogbo níbi gbogbo yòókù kí n lè wà. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún bàbá. Ọ̀yà gbé wọ̀ mí òjijì. Wọ́n á kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Àyà kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí mo fi mọ kóòrè ayọ̀ àìnígbà gbogbo ọjọ́ gbogbo ní gbogbo ọ̀nà nínú gbogbo tí màá ṣe. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára. Èyí ní ẹ̀mí mímọ́ láti mọ kóòrè ayọ̀ nígbà gbogbo ní ọjọ́ gbogbo nínú ọ̀nà mi gbogbo àìní gbogbo tí màá ṣe. Olúwa gbé wọ̀ mí, Olúwa gbé wọ̀ mí. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún mi fún agbára rẹ, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ẹ pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bí ìlọ́jọ́ ní ṣe mọ́, Ọlọ́run ọ̀yà mú mi wọnú ògo àti èrè mi lọ pátápátá, nítorí pé ìwọ gbé ọ̀rọ̀ rẹ ga ju gbogbo orúkọ rẹ lọ. Ọlọ́run, bí ilẹ̀ ọjọ́ ní ṣe mọ́, mú mi wọnú ògo àti ìṣerere ayọ̀ mi lọ pátápátá. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run, mo yọ̀ǹda yìí fún ọ pátápátá o. Bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ̀, ọ̀yà mú wọnú ògo àti ìṣerere mi lọ pátápátá, àìláì kò síbi kankan. Ọlọ́run ayérayé bàbá, ọ̀yà fún pẹ̀lú ọwọ́ agbára ọwọ́ ọ̀tún rẹ̀. Bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ̀, ọ̀yà mú wọnú ògo àti ìṣerere mi lọ pátápátá. Gbogbo ọ̀nà tó bá fi jẹ́ Ọlọ́run ni, ọ̀yà mú wọnú ògo àti ìṣerere mi lọ pátápátá nípa àánú àti ìrọ̀fẹ́ tó ga jùlọ. Ọ̀yà mú wọnú ògo àti ìṣerere mi lọ pátápátá. Àní bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ̀, ọ̀yà mú wọnú ògo àti ìṣerere mi lọ pátápátá nípa agbára àti àṣẹ rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọ̀yà bí ilẹ̀ ọjọ́ ní ṣe mọ́, gbogbo tí ń ṣe ire ayé mi, ẹ bẹ̀rẹ̀ sí padà sínú ayé mi báyìí. Kọ́kọ́rọ́ ògo, kọ́kọ́rọ́ gbéga mi, ọ̀yà tẹ̀ mí lọ́wọ́ padà báyìí, nítorí pé àkókò ẹ̀rí mi dé láti mọ kọrin ògo yìnyín sí Ọlọ́run láì sinmi àsìdá àsàrẹ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bí ilẹ̀ ọjọ́ lè ṣe mọ́, gbogbo tí ń ṣe ayé mi, àgbéga mi, àṣeyọrí mi, ọ̀yà padà sínú ayé mi báyìí lákòókò wọ̀nyí. Gbogbo tí ń ṣe kọ́kọ́rọ́ ògo, kọ́kọ́rọ́ ìgbéga, kọ́kọ́rọ́ àṣeyọrí mi, ọ̀yà tẹ̀mí lọ́wọ́ báyìí pápátá ní orúkọ Jésù Kristi. Ọ̀yà tẹ̀mí lọ́wọ́ báyìí ní ṣinṣin yìí, ọ̀yà tẹ̀mí lọ́wọ́ báyìí ní ṣinṣin yìí. Gbogbo tí ń ṣe ayé mi, ẹ̀tọ́ mi, pé mi, àyè mi, ọ̀yà wọnú ayé padà sínú ayé pápátá ní ṣinṣin yìí, ìtorí pé àkókò tó fún mi àyè láti mọ kọrin ògo orin yìí, orí ọpẹ́ sí wọn lọ́sọ̀rọ̀ wà láàyè láyé ìsinmi àti láṣẹ rẹ̀ nígbà gbogbo. Èyí mo ṣe mọ parí àṣẹ ní orúkọ Jésù Kristi. Ọ̀yá gbogbo tí ń ṣe ayé mi, àyè gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, àyè gbogbo tí ń ṣe ìpè mi, àyè kọ́kọ́rọ́ ayọ̀, kọ́kọ́rọ́ ògo, kọ́kọ́rọ́ ìṣeré àmì, kọ́kọ́rọ́ ìgbéga mi, ọ̀yá bẹ̀rẹ̀ sí tẹ̀mí lọ́wọ́, tẹ̀mí lọ́wọ́ báyìí ní ṣinṣin ní orúkọ Jésù. Tẹ̀mí lọ́wọ́ báyìí ní ṣinṣin. Ọ̀yá àgbàṣe ẹgbẹ́ tẹ̀mí lọ́wọ́ báyìí ní ṣinṣin. Ọ̀yá ní orúkọ Jésù tẹ̀mí lọ́wọ́ ní ṣinṣin ní orúkọ Jésù Kristi mo pàṣẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Èmi ọ̀dà alábàásùnmọ́ ọmọ pálá àṣẹ ni o. Gbogbo ẹ̀yin tẹ́ jẹ mí ní gbèsè ohun rere, tèlètèlè ọ̀yà bẹ̀rẹ̀ sí ní san fún mi bí ìlọ́jọ́ ní ṣe mọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọ ẹ gbọ́, èmi ọ̀dà alábàásùnmọ́ mo pa ní àṣẹ ni o. Gbogbo ẹ̀yin tẹ́ jẹ mí ní gbèsè ohun rere ayọ̀, ọ̀yà níbo lẹ wà? Ìyẹn ọkàn mi. Ọ̀yà ẹ̀yin yòówù kò wù kẹjẹ, ìyẹn ọkàn mi. Láti àkókò yọ ní orúkọ Jésù mo pa láṣẹ fún yín bí ìlọ́jọ́ ní ṣe mọ́, ọ̀yà bẹ̀rẹ̀ sísan gbogbo ìṣẹ̀gbẹ́ fún mi pápátá. Tèlètèlè bẹ̀rẹ̀ sísan fún mi. Gbogbo ẹ̀yin tẹ́ jẹ mí ní gbèsè ohun rere ayọ̀ pápátá, ọ̀yà bẹ̀rẹ̀ sísan fún mi. Ètò pé àní àkókò tó fún mi láti yin Ọlọ́run lógo, àní láti fi ròyìn, láti ròyìn títóbi Ọlọ́run àṣẹ ìyanu rẹ̀. Ọ̀yà mo pa ní àṣẹ ni o. Bí ilẹ̀ ọjọ́ ní ṣe mọ́, gbogbo ẹ̀yin tẹ́ jẹ mí ní gbèsè ohun rere ayọ̀, ẹ bẹ̀rẹ̀ sí san fún mi àtẹ̀lẹ́tẹ̀lẹ́. Nípa agbára àti aṣọ, ẹ bẹ̀rẹ̀ sí san fún mi àtẹ̀lẹ́tẹ̀lẹ́. Àní mo pa láṣẹ ní ọjà lábàá. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Nítorí ògo àti ìlógo Ọlọ́run, gbogbo ẹ̀yin olóore aláàánú mi, ọ̀yà ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ tẹ́fì sí ewé náà ti kàn mí, tẹ́fì sáré kàn mí lára ní kankan láti ṣe mí lóore, láti ràn mí lọ́wọ́, láti sọ mí di nílá gbígbòrò àti ẹni ògo ńlá, ọ̀yà kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Ibi yòówù kó wù kẹwàá, nítorí ògo àti ìyìnlógo Ọlọ́run, gbogbo ẹ̀yin olóore aláàánú olùrànwọ́ àti alátìlẹ́yìn fún mi láti bí mímọ́ láti Síónì wá, ọ̀yá ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ tẹ́fì rántí mi ṣe, tẹ́fì kàn mí lára ní kankan láti ṣe mí ní ògo, láti sọ mí di ògo ńlá, ògo ńlá àti ẹni òkè tí ò lè wálẹ̀ mọ́, tí àti mú gbogbo rẹ̀ wá sí mú ṣe, ọ̀yá kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Kẹ́lẹ́ sí ìwé ìrántí kàmí kẹ́sì rántí mi ṣe láti kàn mí lára. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, Ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi, gbogbo ẹ̀yin olóore, aláàánú, olùrànlọ́wọ́ àti alátìlẹ́yìn fún mi, àyìn láti di nílá, láti di oní òkè, láti di ológo ńlá èyí tí ẹnikẹ́ni ò lè dọwọ́ bò, láti di ogun ńlá tí ẹnikẹ́ni ò lè dojúkọ dé pé yóò borí, àyìn láti mú gbogbo rẹ̀ ní wá sí múṣẹ. Òó bí ilẹ̀ ọjọ́ ní ṣe mọ̀, àní mo sọ̀rọ̀ mọ́ pàṣẹ ni o, nítorí ògo àti ìyìn lógo Ọlọ́run alààyè, ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ èyí tẹ́ fi sí ìwé ìrántí kàn mí, èyí tẹ́ fi rántí mi sí rere, tẹ́ fi kàn mí lára ní kankan, àyìn láti mú ìwá sí múṣẹ ní ayé mi. Ọ̀yá, ní orúkọ Jésù, kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Mo ní orúkọ Jésù, kó bẹ̀rẹ̀ sí wá sí múṣẹ báyìí. Àyìn kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Ìṣẹ̀lẹ̀ yòówù kóhùn tí ó ṣẹlẹ̀ tí gbogbo yẹ fi sí ìwé ìrántí kàn mí, àyìn tẹ́ fi rántí mi sí rere, àyìn láti kàn mí lára ní kankan, àyìn láti mú gbogbo rere mi wá sí múṣẹ, láti sọ mi di ògo ńlá èyí tẹ́nikẹ́ni ò lè dáwọ́ bò, láti sọ mi di ẹni òkè tí ò lè wálẹ̀ mọ́ lára, àyìn láti sọ mi di ogun ńlá èyí tẹ́nikẹ́ni ò lè dojú kọ jẹ́ pé ń wò borí, láti mú gbogbo rere mi wá sí múṣẹ. Ó yá, lórúkọ Jésù, kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Ṣe àní kó bẹ̀rẹ̀ ṣẹlẹ̀ sí báyìí ní orúkọ Jésù Kristi, àkó bẹ̀rẹ̀ ṣẹlẹ̀ sí. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọ̀yá, gbogbo ẹ̀yin tẹ́ sọ̀rọ̀ ayé di ogun ọ̀tá ayélujára anilára ayé mi, nítorí pé a ti fìdí rẹ̀ múlẹ̀ wípé tí Olúwa ní ògo, òun sọ pé òun kì í pín ògo pẹ̀lú ẹnikẹ́ni, bẹ́ẹ̀ ni kì í fi rẹ̀ fèrè gbígbẹ. Gbogbo yín pátápátá, ẹ kú dànù, nítorí pé Ọlọ́run ló ní ògo, kì í sì pín ògo rẹ̀ pẹ̀lú ẹnikẹ́ni, bẹ́ẹ̀ ni kì í fi rẹ̀ fèrè gbígbẹ. Ògo ọ̀tọ̀ sí yín, Ọlọ́run lògo tọ́ sí. Mo sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, gbogbo ẹ̀yin tẹ́ ń pẹ́ ní ayọ̀lẹ́nu anira ọ̀tá àti afogunjani, tẹ́ fogunjà èmi, tẹ́ fogunjà sẹ́mi, tẹ́ fogunjà gbogbo tí ń ṣe tèmi lónìí olónìí, nítorí ògo àti ìlógo Ọlọ́run alààyè, ọ̀yá, ẹ kú dànù. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́, àní gbogbo ẹ̀yin tẹ́ sọ àìdí ogun ọ̀tá ayọ̀lẹ́nu anira àfira ẹni àfòrá ayé ẹni, tẹ́ ẹ̀yọ ayé mi lẹ́nu, tẹ́ ẹ̀yọ ayé mi lẹ́nu, tẹ́ ẹ̀yọ iṣẹ́ mi àbí gbogbo tí ń ṣe tèmi lẹ́nu, àyìn tẹ́ ẹ̀ fi mí ọkàn balẹ̀ ṣe ní orúkọ Jésù Kristi. Ẹ rántí o, àti fìdí rẹ̀ múlẹ̀ wípé tí Olúwa ní ògo, Ọlọ́run ti sọ wípé òun kì í pé ògo pẹ̀lẹ́, bẹ́ẹ̀ ni kì í fi ìhun fèrè gbígbẹ. Láti àkókò yìí lọ, nítorí pé ògo àti nǹkan kan tọ̀ sí yẹn, ẹ bẹ̀rẹ̀ sí ní kó dànù. Gbogbo ẹ̀yà ayọ̀lẹ́nu ayé mi, gbogbo ẹni lára ayé mi, gbogbo ẹ̀yin tẹ́ fogun jà ayé mi, tẹ́ fogun jà iṣẹ́ mi, tẹ́ fogun jà gbogbo tí ń ṣe tèmi ní àkókò ẹ kú dànù, nítorí pé Ọlọ́run ló ní ògo, òun ló ní ìyìn. Ògo àti ìyìn ọ̀tọ̀ sí ní gbogbo lọ́nà kọ́nà yòówù kó wù kó jẹ́, àní kò sí bó sí òjò kò kéré tó, ògo àti ìyìn ọ̀tọ̀ sí yín, bí kò sí pé sí Ọlọ́run nìkan ní ògo àti ìyìn yẹ fún. Ọlọ́run ló sì ní gbogbo ògo àti ìyìn. Mo sọ̀rọ̀ àṣetẹ̀lé o, gbogbo ẹ̀yin ayọ̀ lẹ́nu ayé mi, ẹ̀yin lára ayé mi, ẹ̀yin afogunjà, ẹ̀yin tẹ́ fogunjà ayé mi, tẹ́ fogunjà iṣẹ́ mi, gbogbo ẹ̀yin tẹ́ pé ní àìlóòrùn àbòrò ìjìnlẹ̀ fún ayé mi, ọ̀yà ẹ kú dànù báyìí, àní ẹ kú dànù, nítorí pé Ọlọ́run ló ní ògo, Ọlọ́run ló ní ìyìn, kì í sì gbé ògo rẹ̀ pẹ̀lú ẹnikẹ́ni, kì í sì fi gbogbo ìpàdé ẹ kú dànù. Ẹni yòówù kò kẹjẹ kọ̀ọ̀kan mi, ẹni ẹ kú dànù ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ọlọ́run wọ́n tó ní gbogbo ògo, ẹ̀yà mọ́ gbogbo lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ìwọ Ọlọ́run ògo, ìwọ tó ní gbogbo ògo, ìwọ tí kì í pín ògo rẹ pẹ̀lú ẹnikẹ́ni, tí kì í fi ìyìn rẹ fèrè gbígbẹ, ọ̀yá, àní nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa, àti nínú gbogbo àwọn táwọn àbí àti àwọn tí wọ́n ń gbọ́ wa, tí wọ́n ń wò wá, àti nínú àgọ́ yìí, àti nínú gbọ̀ngàn yìí, Olúwa, ẹ̀yà mọ̀ gbògo lọ. Ẹjú tàbí ẹ̀yà mọ̀ gbògo lọ, ẹ̀yà mọ̀ gba gbogbo ògo lọ, ẹ̀yà mọ̀ gba gbogbo yìí lọ. Wá túbọ̀ jẹ́ àgbà bó ṣe jẹ́ agbára rẹ, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, ẹ̀yà kó túbọ̀ mọ̀ jò bó ṣe jò lọ, kó túbọ̀ sọ̀kalẹ̀ bó ṣe sọ̀kalẹ̀, kó túbọ̀ gbìnlẹ̀ bó ṣe gbìnlẹ̀ lọ, kí ògo ẹ̀yìn ó túbọ̀ mọ̀ jẹ́ tiẹ̀ bàbá bó ṣe jẹ́ tirẹ̀ ní orúkọ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Àdúrà àwọn ẹ̀yẹ ká kọrin wa. Bàbá mi àtọlọ́run mi, fún mi nírànwọ́ rẹ, kí lérò ká gbogbo ayé pátá o, lọ́lá orúkọ rẹ, ọba ayérayé. Bàbá mi àtọlọ́run mi tó ga jùlọ, fún mi nírànwọ́ rẹ tí kò ṣe dí lọ́wọ́, kí lérò ká gbogbo ayé. Ọlọ́run ògo, lọ́lá orúkọ rẹ. Bàbá tó mọyì ọmọ, bàbá mi àtọlọ́run mi, adúró ti ní gbẹ̀ngbẹ̀ng mi nírànwọ́ rẹ. Ọba tí kì í dojú ti ní, kí lérò ká gbogbo ayé, lákùsí ibì kan o, lọ́lá orúkọ rẹ.
Ayérayé Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, láì ṣe àwáwí asán àti àtúnwí asán kankan, a dá gbogbo ògo padà sọ́dọ̀ àsọ̀rọ̀ kò ṣe gba ọpẹ́ àti ìyìn títí láwọn mọ yìn ọ́, láwọn gbọ́ orúkọ rẹ̀ ga ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ sí Bàbá, oore ọ̀fẹ́ sí Ẹ̀mí Ọmọ, oore ọ̀fẹ́ sí Ẹ̀mí Mímọ́, ó bùkún ayé wa, ó gbé wa ró, ó sọ̀nà wa ní rere. Látàkókò yìí lọ, ẹ̀rí rere wa ó tayọ ju tàtẹ̀yìnwá lọ. Àti àwa táwọn bẹ́ẹ̀ bí àtàwọn tí wọ́n ń gbọ́ wa tí wọ́n wà, ẹ̀rí rere ayé kọ̀ọ̀kan wa ó bẹ̀rẹ̀ láti ṣiṣẹ́ lọ. Ẹnikẹ́ni nínú wò tó ń dààmú mọ́, kò tó mọ kóró mọ́. Gbogbo ayé lẹ́nu ayé ẹnì kọ̀ọ̀kan wa, wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣòfò dànù, wọ́n bẹ̀rẹ̀ sí ní kú dànù. Kò tún sí ìdíwọ́, ìdènà àti ìdènà àbí ìdádúró fẹ́ni kọ̀ọ̀kan wa láti ṣe rere, láti rógo lò mọ́. Bẹ́ẹ̀ ni orí kò yí padà, gbogbo ògo sì jẹ́ ti Ọlọ́run alààyè ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fún orúkọ.